Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ òrí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbà o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí owó la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibikíbi tátẹ́gùn ètò yìí bá ń fẹ́ dé lásìkò yìí. Murphy Àlàbí ló kọ tèmi jẹ́ nílànà onímọ̀ tí wò sùnsùnsùn. Ọmọ ọ̀bẹ ń bá wọn ṣeré kéré, wọn ṣe bí ọ̀bẹ òmù àṣẹ̀ṣẹ̀ yọ ewé obì tí bí ẹlẹ́kọ̀ọ́ nu ogbó tán kàkàkà ló lè mọ́ wọn lọ́wọ́ bí ojú ẹja. Lágbára Ọlọ́run ọba, kò ní burú, kò ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan. Wẹ́ káàbọ̀ sórí ètò Ìrírí àti Ìgbàlódé, níbi tí a ti máa ń mú àwọn oríṣiríṣi àwọn èèyàn ńlá jàǹkànjàǹkàn wá sójú wòran yín nílé, tí ẹ̀ sì mọ́ láǹfààní àti tẹ àtẹ̀jíṣẹ́ sí wa pé eléré báyìí lẹ fẹ́, olórin báyìí lẹ fẹ́, onílù báyìí lẹ fẹ́, páìtọ̀ báyìí lẹ fẹ́, àfáà báyìí lẹ fẹ́, tí gbogbo ẹ̀ sì máa wọnú ara wọn. Ká dúpẹ́ lọ́wọ́ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ Sumi Crown TV tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́ yìí. Ẹ rí i pé iléeṣẹ́ tiwa, òjò níwà àbẹ́nìkan sọ̀tá, gbogbo àwọn ayé là ń bá a ṣe. Kì í ṣe pé àwọn òṣèré orí ìtàgé nìkan là ń ṣe, à ń ṣe olórin, à ń ṣe ti ìsìláàmù, à ń ṣe ti kìrìsìtẹ́nì, kódà eléyìí tá a tún wò lónìí, ẹlẹ́sìn àbáláyé ni, tí gbogbo ẹ̀ ó sì fi wọnú ara wọn, torí àròlé apá kan mọ́ dàbì kan sí kódà bí yàn bá ti ń rólé apá kan, ogun ní máa padà kó ìjà ni. Iléeṣẹ́ Sumi Crown TV la wà lórí ètò Ìrírí àti Ìgbàlódé, níbi tí a ti ń gbé gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lóko lóko wá sójú òwòrán yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ tẹlifíṣàn tí ẹ ti ń wò wá yìí, ìyá wa Abímbọ́lá Adéyẹmí Babátúndé, tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí Máyàmí, tí wọ́n gbé ètò ńlá yìí kalẹ̀ pé ká máa fi síra wa létí, ká sì máa fi mọ kí làwọn òṣèré wa ti dojúkọ kí wọ́n tó débi tí wọ́n dé, torí kí góòlù tó di tí gbogbo ayé ń gbẹ́ sọ́rùn, ẹ má jẹ́ ń tàn yìí, ó ti lànà kọjá. Kọ́lọ́hún Olódùmarè kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n lónìí, alárè òjò ẹ̀gbá, bí mo ṣe máa sọ, nǹkan ó sì gbé nǹkan àná. Àlejò ńlá ni ìwọ̀ mi gbé lónìí. Bá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe, àwọn nǹkan tó ní kìmí nílẹ̀ Yorùbá, èmi á máa sọ pásá Yorùbá ò gbọ́dọ̀ parun, torí òòṣà tá a bá ń ṣe, tá a bá ń lé ọmọ èké ń díẹ̀, ó sì tán tí ó parun nù. Lọ́jà ń wá lọ mú ògbóǹtarìgì nínú àwọn ìyá wa, ìyá Ọ̀ṣun wa lónìí, kẹ́ ẹ lè mọ tí ń jẹ́ Ọ̀ṣun gangan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn rò pé bóyá ẹ bọ́ lọ̀ṣun bá a bá ń ṣọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ lè rò pé bá a bá ń ṣe ìbílẹ̀ bóyá a ti lòdì sílànà Ọlọ́run ọba mi ni. Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní àti gbọ́ lónìí. Kí lọ́rọ̀ mọ́? Bóò ló sì lè mọ̀ bóyá ọmọ ọlọ́sùn ni ọ́? Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó jẹ́ pé ọmọ ọlọ́sùn ni wọ́n ti wọ̀n mọ̀ ní ìsìn tí ń sì ń fìyà jẹ wọ́n. Gbogbo ẹ̀ láǹfààní àti tàmọ́lẹ̀ sí. Ẹ jẹ́ ń pàlejò mi wọlé kí wọ́n máa bọ̀. Eléwì mi dà, ẹ bá ń gbé wọn wọlé.
Ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó. Àwọn màmá náà wò lédè mi, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, omi fún mi tán, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, Ọ̀ṣun lẹ́wà, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó, óre yèyé, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ mi jó. Àwọn màmá náà wò lédè mi, ẹ̀jẹ̀ ń bẹ́gbẹ́ dùn lójú ẹgbẹ́ tiwa o, lójú ẹgbẹ́ tiwa o.
Omi fún mi tán lójú ẹgbẹ́ tiwa o, oore yèyé lójú ẹgbẹ́ tiwa o. Iye òfú lójú máa ń sòyìnbó, ó ń sòyìnbó, òfú lójú máa ń sòyìnbó lójú ẹgbẹ́ tiwa, lójú ẹgbẹ́ tiwa. Ọ̀ṣun lẹ́wà o lójú ẹgbẹ́ tiwa. Iye lójú ẹgbẹ́ tiwa, lójú ẹgbẹ́ tiwa. Òfò lójú máa ń sòyìnbó, ó ń sòyìnbó, òfò lójú máa ń sòyìnbó lójú ẹgbẹ́. Ó dáná Ọ̀ṣun já gbangba, Ọ̀ṣun já gbangba, Ọ̀ṣun já gbangba o, Ọ̀ṣun já gbangba, èyí ò gbé kọ̀rọ̀ mọ́ o, Ọ̀ṣun àgbàlagbò lójú ògbé kọ̀rọ̀ mọ́ o, Ọ̀ṣun já gbangba, Ọ̀ṣun ni ó máa
Thank you. Tó ẹ̀yin alára wa, mo rò pé bá a ṣe ń jù náà lẹ́ ń wọ̀n kọ́lọ́mù Olódùmarè kó jẹ́ ká ríra wa pẹ́pẹ́pẹ́. Àlejò mi ti wà nílé agbára, wọ́n sì ti wọlé láti dáhùn gbogbo ìbéèrè tẹ́ ẹ ti tẹ̀ sí wa pé ká béèrè lọ́wọ́ wọn lórí ẹ̀rọ ayélujára Sumikran TV tí gbogbo yín ti fi sọwọ́ síbẹ̀. Ẹ mọ̀ kí mo máa ń sọ fún yín pé kẹ́ ẹ máa fi sọwọ́, bẹ́ẹ̀ bá ti ń sọwọ́ sí wa náà láàmú láǹfààní àti béèrè lọ́wọ́ àwọn àlejò wa. Àlejò wa ti wà lórí ìkàlẹ̀ láti dáhùn gbogbo ìbéèrè yín. Àlejò wa, ẹ kí àwọn ará ilé kẹ̀sì dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo ilé o. Orúkọ tèmi ni Omífúntọ́ Ọ̀ṣúnlẹ̀wà Ọ̀ṣúnbùkọ́lá.
Ìyá Omífúntọ́, mo rí i pé gbogbo orúkọ tẹ́ ẹ dá orúkọ Yorùbá pọ́nbélé ni. Bẹ́ẹ̀ yẹn bá sì mo kó a máa lápẹ̀rẹ̀, kí ló mú Omífúntọ́ wá nú ọkọ̀ yín lálákọ̀ọ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rù?
Ìkọ́ tó mú Omífúntọ́ wá sínú orúkọ mi, orúkọ mi gangan ni Olúwabùkọ́lá. But ìgbà tí ìrìn àjò Ọ̀ṣun tó dé, Ọ̀ṣun fúnra rẹ̀ ló fún mi ní orúkọ tí mo fi jẹ́ Omífúntọ́ Ọ̀ṣúnlẹ̀wà.
Tá a bá wá ń sọ̀rọ̀ nípa Omífúntọ́ Ọ̀ṣúnlẹ̀wà gangan, ṣé wọ́n bí yín sí inú Ọlọ́sùndé yìí ni abẹ́ ẹ̀ lọ́kọ́ ń bì kan? Torí àwọn kan ń bẹ wọ́n pé àwọn lọ́ọ̀kọ́ ni, àwọn kan sì ń bẹ àjẹbí ni. Sájẹbí ni tí abẹ́ ẹ̀ lọ́kọ́ ń ta, abẹ́ bá ń lé?
Mi ò bá lè, kò dẹ̀ ṣe àjẹbí, mi ò dẹ̀ lọ kọ́ níbì kan.
Bó ló ṣe jẹ́?
Bí ìrìn àjò sínú Ọ̀ṣun ṣe jẹ́, mo máa ń sọ fáwọn èèyàn pé tó bá bímọ, kó máa wo bọ́mọ yẹn ṣe ń ṣe, bó ṣe ń rìn, bó ṣe ń sọ̀rọ̀, ìṣesí ẹ̀. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn òbí wa tí ojú ọmọ bá ń pọ́n wọn, ẹ mọ̀, ẹlòmíì máa lọ sí church, ẹlòmíì máa lọ sí mosque, ẹlòmíì máa lọ sílé ọlọ́ṣun. So oníkálukú ló mọ ibi tóun tójú bọ̀. Àmọ́ nǹkan tẹ́mi fi fẹ́ sọ fún yín lè ní pé yálà bóyá Muslim ni wá àbí Christian àbí oníṣẹ̀ṣe, kò sí ìdílé kan tí a ti jáde tí a ní ìṣẹ̀ṣe ní ibi ibẹ̀. Ìṣẹ̀ṣe ò dẹ̀ kí ń kú. O ò bá jẹ́ pastor, o máa bímọ ṣẹ̀ṣe. O ò bá jẹ́ àfà, o máa bímọ ṣẹ̀ṣe. So ìṣẹ̀ṣe kò ń kú.
Ẹ bó lẹ́yìn ṣe pàdé tọ̀dọ̀ yín?
Bí mo ṣe pàdé ti ọ̀dọ̀ mi ní pé ìgbà tí mo wọlé ọkọ, mo ní a lot of challenges, a lot nípa àìrọ́mọbí. So mo ní delay gan-an, mi ò tètè, tí bá ní oyún á máa bàjẹ́, tí bá ní oyún á máa bàjẹ́. So mo ṣe four IVF, ó fail. So oyún yẹn ṣáà máa bàjẹ́. Kí ló dé? Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó wá di ọjọ́ kan, dókítà wa sọ fún mi pé ah, mo ní fibroid, pé wọ́n máa operate mi. Mo wá sọ fún dókítà yẹn pé mi ò rò bóyá mo ní fibroid, pé mò ń feel pé kankan yí nínú mi. Dókítà wa ní fibroid làwọ̀ rí. So from that hospital yẹn ni mo kàn ti ń rí oríṣiríṣi bí àjọ̀nú lóríṣiríṣi, ó kàn yọ sí mi.
Títẹ̀ bá sùn àbí?
Ní hospital tó admit mi sí, gbogbo nǹkan tó fún mi kò ṣiṣẹ́, ìkan míì ni mò ń rí. So àwọn dókítà wa náà, ọmọ yìí ti wọnú coma o, ó ti wà ní coma, pé bóyá àwọn ò lè ṣe mọ́, bóyá kó wá máa gbé mi lọ. Ó wá ní àǹtí mi kan, àǹtí mi yẹn wá pọkọ wọn pé ah, ọkọ mi jẹ́ lọ́wọ́ àbúrò mi o, ó dágbére ilé fọ́kọ ẹ̀. So ìgbà tó máa fi dé hospital, ọkọ ẹ̀ kọ́ sọ pé òun ń rí mi lórí ìkọjá pé ah ah, ṣé ìyàwó òun ti rí ìrìkúrì ni? Ṣe bó sọ pé ó fẹ́ lọ wo àbúrò òun tó wà lọ́sípítù, ṣèbí àbúrò yẹn ló kọjá ní ibi ìbàyẹ̀.
Ẹ ti di abara méjì.
Mo ti dàbàrà méjì. Mo wà lọ́sípítù, mo dẹ̀ lọ bá ọkọ àǹtí mi yẹn níbi tó wà.
Kàṣà.
So bí mo ṣe wá lọ bá wọn, ọkọ àǹtí mi wọn, ah, ìyàwó àwọn tí ń yan àlè, ibo mò ń lọ? Mo ní mò ń lọ síbì kan bẹ̀ yẹn ni pé wọ́n fẹ́ ṣí gate fún mi pé but mi ò rí gate yẹn, mi ò rí ṣí.
Lọ́ba náà, but àǹtí ẹ̀ tí mímì kú mi náà jẹ́ ẹ̀ pé ṣé ara ẹ̀ ti yá ni? Mo nára mi ti yá. Ìgbà tó máa fi pe àǹtí mi, wọ́n ní káwọ̀ wọlé lọ mú fóònù. Tó máa fi pe àǹtí mi pé, ah, ó ti mímì kú mi ìkíní kan kiri kan, ẹni tó lọ wò lọ́sípítù òun ló wà níwájú àwọn. Bó ṣe ní kọ́ bọ́ta pé kọ́ lọ gbé fóònù fún mi, lọ́ọ́ bá rí mi ní ọkọ̀ àǹtí mi yẹn bá switch rẹ̀ sí video call. Bó tún ṣe rí mi lórí bẹ́ẹ̀dì nìyẹn. Wọ́n ní wá báwo ṣe fi fóònù lẹ̀ pé, ah, wọ́n ní kọ́ wá gbé mi o. Wọ́n ní òun wá ràn torí iléeṣẹ́ block làwọn ti ń ṣiṣẹ́. Wọ́n ní bí òun yẹn kọ́ ṣe ràn pé ibo làwọn fẹ́ gbé ọmọ yìí lọ. Wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀ òun ràn lápá ibì kan níbi táwọn dúró sí, bójú ṣe bẹ̀rẹ̀ sí í ràn ní pa àwọn náà, ó ti yí àwọn míì àwọn máa yí ọwọ́ padà.
ọwọ́
Wọ́n wá ní ó ti yí àwọn. From that hospital, bó ṣe gbé mi lọ sí ìlú Kútọ́nù.
Gbogbo àsìkò tí kinní yẹn ń ṣẹlẹ̀, ẹ̀yin ò mọ nǹkan kan?
Mi ò mọ kankan.
After ni wọ́n á ṣàlàyé fún yín.
Wọ́n wá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Wọ́n ṣàgbé mi lọ sí ìlú Kútọ́nù. Ẹ dẹ̀ mọ̀ pé ilé ìlú Kútọ́nù, omi yí wọ ká. So ìgbà tá a máa débẹ̀, mo kọ̀ rí pé kíní Iyemẹja tó máa ń yà sí ara ilé. Bí mo èmi tí mi ò lè sọ̀rọ̀, tí mi ò rí kankan ṣe, tí mo máa débẹ̀, mo kọ̀ lajú ni. Bí spirit mi ṣe lift kíní yẹn ni mo rí wádà pé ó bọ́ síta. Bí spirit mi ṣe lift yẹn láti ọmọ Sẹ̀lẹ̀, láti akọrin Sẹ̀lẹ̀, kò sí gbogbo orin Ọ̀ṣun tí mi ò kọ́ tọ́ lọ́jọ́ yẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò sínú ìṣẹ̀ṣe nìyẹn.
Ara yín ṣì yá?
Ara mi dẹ̀ yá. Ọmọ ẹ fibroid tí wọ́n sọ tọ́ ni fibroid ní táwọn doctor ni mo dẹ̀ padà fi bímọ làǹtìlanti.
Wọn ò ṣiṣẹ́ abẹ kankan fún yín?
Yà, CS mo máa fi ń bímọ, CS mo fi bímọ.
Kàṣà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A jẹ́ pé ọ̀nà àrà lẹ́yìn gbà pàdé Ọ̀ṣun nù. Nínú iṣẹ́ Ọ̀ṣun tẹ̀ ń ṣe yìí, kí làwọn ìrírí yín níbẹ̀ láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Ah, ìrírí pọ̀.
Ẹ fún mi ní ṣókí.
Ìrírí pọ̀. Mo lè fẹ́ sọ pé bóyá nípa ẹlòmíì wà, mo máa ń sọ, especially lórí social media táwa yìí, ẹlòmíì wà wá kọ̀ bọ́ta lórí social media, àwọn wo tún làwọn eléyìí, àwọn wo tún làwọn eléyìí, ò mọ ibi tó ní kálukú tó ti gba ìpè ẹ̀. Èmi máa ń sọ, mi ò kọ́ ẹ̀kan, àmọ́ ìgbà tó tọ̀wọ̀ stage kan, mo ní ìyá òòṣà, because kò sí nǹkan téèyàn bá fẹ́ ṣe láyè tí kò bá ti fi ìmọ̀ wá kún ìmọ̀, is nowhere to be found. So.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣun, kíní kan máa ń ṣẹlẹ̀ tí èèyàn bá lọ, yálà èèyàn lọ Kérúbù, èèyàn lọ Sẹ̀lẹ́, wọn á ní àwọn kan mẹ́mìí. Mo sì ti lọ ọdún Ọ̀ṣun rí dáadáa létí òkun tó yẹ pé kíní náà máa gbé àwọn náà bí ìgbà tí wọ́n bá lọ́nà ẹ̀mí báyìí. Kíní máa gbé yín?
Ṣẹ́rí, ní church Kérúbù àti church Sẹ̀lẹ̀, èmi máa sọ fún yín pé òòṣà ló wà lára everybody, because ṣẹ́rí, èmi tó ń gbéyàn yẹn, ìkọ̀kọ̀ ló ń kó síyàn nínú.
Ẹ̀jẹ̀ Jésù làwọn mọ̀ ní kó sáwọn.
Àwọn pè ní ẹ̀mí, àwa pè ní òòṣà. Ìkọ̀kọ̀ ló ń wọnú yàn. Kò possible téèyàn bá wà normal, téèyàn bá wọ òkè, tẹ́ bá rí tẹ́lómi bá ń lo ẹ̀mí, á máa fara yí ṣíà, ẹlòmíì wọn máa ṣubú. Tó bá wọ òkè tí kòkò bá wọnú ẹ̀, ò lè máa behave bí abnormal. So I believe pé òòṣà ló wà ní tẹ́lẹ̀ máa wo pastor gan fúnra rẹ̀, àbí àwọn púpọ̀ nínú àwọn tó jẹ́ prophetess, gbogbo wọn pátápátá, mo lè sọ wípé ọmọ òòṣà ni wọ́n.
Time tí ṣé kí ni ẹ máa ń gbẹ̀yìn náà?
Ẹ̀ẹ́n, ó kíní yẹn máa ń gbé wa.
Ẹ̀yin gangan ṣó ti gbé?
Èyí máa ń gbé èmi gangan, àmọ́ níbi tí Ọlọ́run yìí tó lágbára dé, I don't discriminate, because nígbà mi bí mo ṣe jẹ́ ọlọ́ṣun yìí, mo lè fẹ́ ṣiṣẹ́ mi, mo lè máa gbóhùn ohun tí mo máa gbọ́, mo expect pé kí n máa gbóhùn omi, ó lè jẹ́ pé èdè Lárúbáwá ló fi máa bá mi sọ̀rọ̀, ọlọ́ṣun dẹ̀ ni mí. Ìgbà míì ó lè jẹ́ normal èdè. Ṣó ti eyín? So bóníkálukú ṣe gba kínní ẹ̀, ó yàtọ̀. A máa ń gbóhùn. Ṣé kan tí mo sọ ṣó yìí? A máa ń gbóhùn.
Àgbọ́yé. Àwọn ìbéèrè kan táwọn èèyàn wá fi ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára Summycrown TV, wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé kí ni ìyàtọ̀ tí ń bẹ nínú ìyá Ọ̀ṣun, babaláwo, oníṣègùn àtàdáǹṣe?
Ìyàtọ̀ wà rẹpẹtẹ. Ṣẹ́rí, nígbà míì máa wà ìkọ́ tí ìyá ọlọ́ṣun bá ṣe, babaláwo ò lè ṣe.
Ṣé ìyá ọlọ́ṣun náà máa wo nǹkan tẹ́ wò pé bó láyé màrìwò ṣe rí báyìí, tẹ́ kàn gbélé báyìí?
A ní ìkọ́ tó máa ń pè fún ìyá ọlọ́ṣun, a ní ìkọ́ tó máa ń pè ní 16. Ṣẹ́rí 16 yẹn, láti ọwọ́ bàbá wa láti jogún ẹ̀, bàbá wa Ọ̀rúnmìlà. Òun ò kí ń sílé, ó máa ń rìnrìn àjò rẹpẹtẹ. So tó bá ti wá lọ, àwọn èèyàn máa wá sọ́dọ̀ àwọn ìyàwó ẹ̀, wọ́n máa wá béèrè pé àbàbá pé oríṣiríṣi, bíi pé kéèyàn wá ṣe àyẹ̀wò, àwọn ìyàwó ò kí mọ bó ṣe máa ṣe. So Ó wá sọ pé ó wá pe àwọn ìyàwó rẹ̀ pé ṣẹ́rí kínní yìí o, òun ni mò ń pè ní 16. Tẹ́ bá ti mú ní ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, tẹ́ bá ti ṣe báyìí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ a máa. So ìyá náà ṣù ọlọ́ṣù yàtọ̀ sí ìyá nífà. Kò possible kí jókòó sìn kí sọ wípé ah, mo fẹ́ dá ọ̀pẹ̀lẹ̀, mi ò lè mọ ọ́ dà o.
Ṣùgbọ́n 16 tí.
16 ní tẹ̀mí.
16 ni owó ẹyọ báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí tí òkun làásì ti máa ń rí, ó ti jọra wọn báwọn, ìyẹn ò clear báwọn. Bàbá ń sọ̀rọ̀ nípasẹ̀ Ọ̀ṣun yìí, ẹ mọ̀ pé yín máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn pásítọ̀, babaláwo, àáfàá, bí wọ́n bá tú yàn lẹ̀, yín máa padà sọ́dọ̀ wọn. Ẹ wo pásítọ̀ míì, ọmọ rẹ̀ ọmọ fagbó fa nǹkan kan kí ẹ wo nínú àwọn ọmọ tó ya wèrè jù tó gíràn, ọmọ àáfàá, ọmọ pásítọ̀, ọmọ babaláwo ni. Tí wọ́n bá lẹ́mìí òkùnkùn jáde nínú irú ẹnìkan báyìí, yóò pàdánù ọmọ wọn ni. Ṣé àwọn challenges yẹn ò kì í dẹ́rù bà yín fún iṣẹ́ tẹ́ gbé dání?
Àwọn challenges yẹn, èmi máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí live program. Mi ò dédé bọ́ta sí live program. Ìgbà mẹ́wọ̀n fọ́ọ̀sì mi máa pè mí pé, ah, omi fún tọ́ṣù lọ́wọ́ ẹ wá àti mísì yẹn bọ́ta. Nígbà míì gan, tá a bá ń ṣe live lọ́wọ́, ọ̀fà ń báyàn ká ṣe má wàá sọ pé àtúnyànlẹ̀ pé ẹ mọ̀ pé èèyàn ìdánilẹ́kọ̀ọ́ pé à ń ṣe live program, tó bá dúró re, tó bá jẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ ẹ̀kún ìkọ́ abẹ́ ká ṣe má wàá sọ síbi. Ànígbà míì dẹ̀ máa ń wà bá ṣe fi fún èmi, mo máa ń believe pé òòṣà inú èèyàn lòṣà ń gbé. 16 yẹn, èmi kò possible kí n máa mú kiri. Òòṣà inú mi ló ń gbé, òòṣà ni mí, èmi lòòṣà. Ṣé bíbí 16 tí mo ṣe máa lọ dà yẹn, tíṣẹ́ mi bá ń bọ̀, if your òòṣà is accurate, tí kò bá ṣe nǹkan tó jẹ́ kí n gbà, máa ti mọ̀ kó tó dé.
Ṣé bẹ́ẹ̀ ṣe jọ́lọ́sùn yìí, ṣé ẹ gbàgbọ́ ní Ọlọ́run?
Mo gbàgbọ́ nínú Ọlọ́run torí bàbá mi Christian, ìyá mi ṣe ń lọ church dọ́là.
Ẹ àwọn èèyàn ló sàlẹ̀ ń bọ̀.
Ok, èmi believe pé òòṣà ò kí ń ṣe Ọlọ́run tèmi, Elédùmarè lọ́lọ́run mi.
Ọ̀dà nínú Ọ̀ṣun yín àtọlọ́run, ta lẹ gbà fún jù?
Ah, èmi mo gbà fún Elédùmarè.
Ẹ gbà fún Ọlọ́run náà l'Elédùmarè.
Mo gbà fún Elédùmarè.
Bá a bá ní ká wò ó, ntọ́jà máa béèrè bẹ́ẹ̀ ni pé àwọn pásítọ̀ sọ pé Bíbélì ní Jésù nìkan ni ọ̀nà òtítọ́ àti ìyè, òun nìkan ní kíni. Àwọn mùsùlùmí á sọ pé láláwà lákùúwátà ilá, pé kò ságbára kan, kò sóògùn kan lẹ́yìn Ọlọ́run. Ẹ̀yin sì ń ṣe ìṣẹ̀ṣe lálẹ́ pè lálẹ́ lẹ́yìn ṣe torí Ọ̀ṣun tẹ́ ẹ gbé dání. N tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ṣé kìí ṣe pé ẹ ti pín Ọlọ́run sí méjì, ẹ̀ ń ṣe Ọ̀ṣun lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ ń pe Jésù lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ ń pe Olódùmarè lẹ́gbẹ̀ẹ́ kan?
Ok, mo wá ṣàlàyé àárín yẹn fún yín. Ṣé rí Jésù tí àwọn Christian tó ń pè ẹ, ṣé wọ́n pé Jésù ti wáyé, ìránṣẹ́ Elédùmarè ní Jésù. Tẹ bá rí àwọn Christian ẹlẹ́kìí ló bí Ọ̀ṣọ́fà dọ́là, àwọn èèyàn ṣì pé Ọ̀ṣọ́fà ìránṣẹ́ kan ni tó ti wáyé ayé rí tó ṣe nǹkan míì. Bẹ́ẹ̀ ni àwọn Muslim tó máa sọ pé Ṣéhùn Níyàs, àwọn náà ìránṣẹ́ ni wọ́n. Ṣé wá rí Ṣàngó, ìránṣẹ́ ni. Ṣé rí Ọ̀ṣun, òun náà ti wá ayé rí tó jẹ́ pé èèyàn bíi tèmi ní bíi tèmi báyìí òun lọ̀ṣun, tó jẹ́ pé ìkọ́ tó gbélé ayé ṣe. Bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣe pé Jésù lè àwa náà ṣe pa àwọn irúnmọlẹ̀ wa, tó gbogbo àwọn irúnmọlẹ̀ yìí, gbogbo náà ló ti wá sílé ayé rí.
Wọ́n sì máa jẹ yín tẹ́ bá pè wọ́n.
Wọ́n máa ń jẹ́
Àwọn àáfàá àti àwọn pásítọ̀ wọ́n pè òṣìṣẹ́ tẹ́ gbé kalẹ̀ tí ò lẹ́nu, tí ò lè jẹun, bẹ́ẹ̀ bá gbé nǹkan díẹ̀ bẹ́ẹ̀ bá ń jọ kejì. Ṣé bẹ́yàn bá gbẹ́bọ, ṣé ẹ máa ṣèpèsè nílànà tọ̀sùn?
Dáadáa.
Tí wọ́n máa jẹ?
Ṣẹ́rí nígbà mi máa ń wà tá a bá ti ṣe pèsè, tá a bá ti gbé pèsè pé a ti gbé pèsè ilẹ̀ o, àwa máa kúrò ńbẹ̀.
Àwọn ò ní ọ̀jẹ̀?
Àwọn tó ní pèsè mọ́ wá.
Bí àwọn bíi mọ̀rìwò.
Àwọn tó ní pèsè wọ́n máa wá sí ìdí ẹ̀.
Ṣé kìí ṣe pájá ní jẹ?
Ajá kọ́ ọ.
Torí èmi náà máa pàdé ẹbọ lórí ta, wọn ó ti la ìmí báyìí. Olùsí kan gbà wà primary school, yóò kó ẹbọ báyìí, yóò tún kó ẹyin tí ń bá ń bẹ ń bẹ.
Ok, nígbà
ẹ̀yin ó sì nígbà yín bá débẹ̀ ńjọ́ kejì, ẹ̀ ṣe báwọn ìyá ló gbé.
Ok, èmi á wá explain kankan fún yín. Ẹ má bínú, mo máa sọ I don't discriminate, but olórí kan kọrin, ó ní ẹni tó ní nǹkan tí mò ń wá lọ́wọ́, ènìyàn tó wá nǹkan tí mò ní, gbé wá pàdé ra wa ká lè ṣe ra wa lóore. Òun ló ní nǹkan tí mò ń wá. Ẹlòmíì wà, ikú ẹ̀ ò lọ dédé, bí kò ṣe lọ dédé, ó wá wá sọ́dọ̀ àwa báyìí, á wá sọ fún pé ah, ìpèsè báyìí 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 báyìí, ẹbọ báyìí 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 ló jẹ́ kẹrú. Tó bá ti wá rú ẹbọ yẹn, ẹ mọ̀ pé A ti rúbọ, a ti gbé sórí ìta. Mo ti ṣiṣẹ́ kan fún yọ̀rì tó jẹ́ pé bá ṣe gbé ẹbọ yẹn sórí ìta, solution ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn òun ní pé kó jẹ ẹbọ yẹn.
Fúnra
Wèrè ló jẹ ẹbọ. Bí wèrè ṣe jẹ ẹbọ yẹn, ara wèrè yá.
Ara wèrè Yá.
Ìkọ́ tẹ́ni yẹn dẹ̀ ṣe torí ẹ̀ tó ṣe ṣe orí ìtúsílẹ̀. So ó wà fúnra wọn.
Wèrè jẹbọra, wèrè yá.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń lẹbọ náà ó rí ìtúsílẹ̀. Adé á fún pé iṣẹ́ kan ṣiṣẹ́ fún èèyàn méjì. Ẹ̀yà kò ń bẹ̀rù. Wọ́n máa ń pe kinní kan ní Yemọja. Ní ìlànà sáyẹ́ǹsì, wọ́n ní kò sí tí ń jẹ́ Yemọja, ṣùgbọ́n nígbàgbọ́ àwa tá a jẹ́ adúláwọ̀ Yorùbá, a gbàgbọ́ pé ìlàjì èèyàn, ìlàjì ẹja ní Yemọja. Ẹ ṣàlàyé Yemọja fún wa. Tó wà?
Yemọja yàtọ̀ sí Ọ̀ṣun.
Ẹ ṣèbí ní odò ni.
Yemọja, Ọ̀ṣun yàtọ̀, Yemọja yàtọ̀.
Ok, ṣèbí ó ní ṣe, Ọ̀ṣun ní ṣe pẹ̀lú odò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ máa ń pa Yemọja?
Yemọja náà níṣẹ́.
Ó ní ṣe pẹ̀lú odò.
Ó ní ṣe pẹ̀lú
Ṣé èèyàn ni Yemọja?
Èmi máa sọ fún yín pé mi ò lè sọ pé èèyàn ní Yemọja, mi ò dẹ̀ tún lè sọ wípé ẹranko ni. Ẹlòmíì ẹ̀kọ́ máa ń rí wọn, tẹ́ bá dé ṣáì wọn, wá ya half èèyàn, wá ya half ẹja.
Ẹ̀ tí mo fẹ́ fàyọ nu.
Nígbà míì dẹ̀ máa ń wà lọ́pọ̀lọpọ̀ míì tí Yemọja bá fẹ́ transform, ó ní bó ṣe ń transform. Ó lè di nǹkan míì. Ẹlòmíì lè máa wò kó jẹ́ pé ìrù ejò ló máa wà bẹ́ẹ̀, ó lè jẹ́ pé kò ṣèyàn, kò ṣẹranko. So due to pé wọ́n ti gbọ́ Yemọja, wọ́n ti believe pé ẹja ló wà lẹ́sẹ̀. So bó ṣe tó bá jẹ́ pé ó máa èèyàn máa rí lóòótọ́, kódà ó lè di èèyàn. But the word tó bá sọ like that, tó bá ní Yemọ ẹran, ẹ̀ tún máa rí pé wọ́n máa àwọn èèyàn á tún ṣe half èèyàn, half ẹran.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ bá wọn. Ẹ wá jábọ̀ gbòòrò. Ibi tá à ń lọ nísìnyí, ọ̀rọ̀ nípa ẹ̀yin gangan ni. Torí iṣẹ́ tẹ́ ẹ gbé dání yìí, àkọ́kọ́ náà, ẹ rẹwà lóbìnrin. Iṣẹ́ tẹ́ ẹ gbé dání yìí sì rèé, iṣẹ́ tí ẹ gbọ́dọ̀ gba gbogbo èèyàn lálejò ní, àtọkùnrin àtobìnrin. Bó lẹ ṣe mánéjì ilé yín tí ò fi dàrú? Ẹ̀ ń gbàlejò ọkùnrin, ẹ̀ ń gbàlejò obìnrin, àwọn dádì ì bínú?
Ṣe rí púpọ̀ nínú àwọn tí Elédùmarè fún gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́, lóòótọ́ gbogbo wa lọmọ ẹlẹ́gbẹ́, ìwọ tó bá ti yálà lọ́kùnrin tàbí lóbìnrin, gbogbo wa pátápátá la lẹ́gbẹ́. Àmọ́ Elédùmarè ó dá wa àkàndá bí èmi. Ṣe rí lẹ́gbàá mi máa ń wà púpọ̀ nínú àwọn ọlọ́ṣun, ẹlòmíì tó jẹ́ kó tẹ́ ṣe ọlọ́ṣun, àwọn tẹ́lẹ̀dùmarè pè tọ́yàn, ẹ lọ wo púpọ̀ nínú wọn, wọ́n ń gbélé ọkọ. Púpọ̀ nínú wọn, torí kíní yẹn máa takora wọn. Nínú 100% tipátipá la fún wa rí 5% tó settle down, torí òrìṣà yẹn, ọ̀gá méjì ò lè gbé inú ọkọ̀ kan náà.
Ọkọ fẹ́ máa ṣe bí ọkọ n tó sì wà lára tí yóò ní fẹ́ jẹ́. Ṣé bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ tí ń lọ?
Ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, àmọ́ àwọn olóyìnbó wọn bá sọ pé wisdom is profitable to direct.
Ẹ̀yin dọ́gbọ́n
Tí wọ́n bá ti ní wisdom, àní iṣẹ́ wa yìí, kò sí bó bá ṣe jẹ́, kò sí nǹkan tó lè jẹ́ ńbẹ̀. Tó bá ti ní ìrẹ̀lẹ̀, tí wọ́n bá ti tutù, you are good to go.
Ṣé irú àwa tí a tá a ní nǹkan lára báyìí, torí èmi ń sìn bí mo ṣe wà yìí, lẹ́yìn kí n bu nǹkan mu, kí n bu nǹkan jẹ, kò sí nǹkan kan lára mi, àṣejẹ́ tèmi ẹ̀ bá ní. Irú àwa tá a ní nǹkan kan lára báyìí nísìn, ẹ mọ̀ pé àwa mo lè fẹ́ ga tán, tí n bá fẹ́ ga tán, ṣé báwa ṣe máa fìlì tá a bá ń ga tán lọ́wọ́ ó ti yóò ti yé ń bá wọn kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ ẹ jẹ́ àkàndá ẹ̀dá tọ́lọ́run dìídì fún ní ẹ̀bùn Ọ̀ṣun báyìí, tẹ́ ẹ bá fẹ́ wà pẹ̀lú ọkọ yín, ṣé bákan náà la ṣe máa reason?
Púpọ̀ nínú àkàndá ọmọ, mi ò mọ̀, èmi fẹ́ sọ nípa tèmi. Púpọ̀ nínú àkàndá ọmọ, púpọ̀ wa ní that aspect we are not good.
Ẹ dá lórí bẹ́ẹ̀dì.
Yes, in that aspect we are not good, torí nígbà míì máa wà tí àwọn nǹkan yẹn bá fẹ́ bá wa sọ̀rọ̀, ó lè jẹ́ pé time òru yẹn ló fẹ́ wọlé. So ẹ mọ̀ bíi kíkan méjì Kó máa so ó máa fàṣà tí break up.
kó pàdé. Bàbá sì ló Bàbá sì ló ti rẹ róyìí.
So fún ọkùnrin tó bá wà farabalẹ̀, tó ti gba kádàrá pa ìyàwó mi, but àsìkò tí kankan ò bá ṣẹlẹ̀ pé ok o, mo free o, ìyàwó mi wá o, bóyá ìyàwó gan ló máa lọ pé ọkọ, ọkọ náà ṣe kìíní, ó máa Máa ṣe normal normal.
Á ti mọ̀ pé- Wọ́n ṣe normal normal. Mo ti yọ ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ mo ti fẹ́ ọmọ èmèrè kan rí tó bù mí lọ́wọ́. Bí n bá lọ yá báyìí, ó lè sùn báyìí kọ́ mọ́ mìíràn, ó yóò pé, "Ah, wèrè ti kú sí mi lọ́rùn." Nígbà tó bá yá fúnra ẹ̀ náà wà pé yá máa bọ̀, yóò sì ṣe normal. A jẹ́ pé gbà tí ó sùn bí tí ó ìgbà míì ó lè sùn, ọmọ tí mò ń sọ ìkéṣeré, ó lè sùn tí.
Tí ó sùn báyìí, kò sì ní mira fún bí 30 ìṣẹ́jú, ẹ máa nà báyìí. Níbo ni wọ́n máa lọ sẹ́yìn náà? Ẹ ti rí àpẹẹrẹ rẹ̀.
Bí oníkálukú bá ṣe gba nǹkan ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ní moment yẹn, bóyá ó wà on trance, wá ó lè máa rí àwọn kankan nígbà yẹn.
Ẹ̀yìn tún béèrè eléyìí, àwọn ọkùnrin máa ń dá yín láàmú gan, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ bá gbéṣẹ́ báyìí dání. Wọ́n lè pé, "Ah, arábìnrin yẹn tí ń bá fẹ́ ẹ." Mọ̀ pé wọ́n máa ń rájé lára, ajé wà lára ara wa jura wa. Lẹ́yìn tó bá gbéṣẹ́ yìí dání, àwọn ọ̀nà kan wà tí ó fi tó yẹ pé tọkùnrin bá kọlù lásán gan, àlàáfíà ọba ọkùnrin yẹn nínú ìrìn àjò ayé ẹ̀. Sáwọn ọkùnrin yìí dá yín láàmú?
Àwọn ọkùnrin máa ń dà wá láàmú. Ẹ̀yin náà lè sọ pé ojú tó pawó kó má yẹ wá pósítà. So kò sẹ́ni tó bá rí arẹwà tí kò kéèyàn gan má ṣe òòṣà, kò sẹ́ni tó bá rí arẹwà tí kò ní. That is it.
Ẹ wá jáwọ́ nídìí iṣẹ́ tẹ́ gbé dání. Ọjọ́ wo ni ló dùn yín tẹ́ ẹ lè gbàgbé láyé, tínú yín bàjẹ́ gan pé ah, yín lè gbàgbé ọjọ́ yìí? Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà?
Social media.
Bó ló ṣe jẹ́?
Ẹ̀kọ́ tẹ̀mí kọ́ rí bẹ́ẹ̀ wípé iṣẹ́ wa yìí ó lágbára gan. Àsìkò tí àwọn opponent yín bá rí pé ẹ ti ń tàn, ẹ lè má mọ̀rọ̀ rí, wákọ̀ dìde gbé ògùn bọ̀ dìde. Ha, ìgbà kọ̀ máa wò pé ẹ jọ ṣé bó kínní bó ṣe rí nìyẹn. Àwọn bullying. So àsìkò yẹn mo ní ó dà pé mo fẹ́ lọ wọṣọ sílẹ̀ padà o. So Ọkàn mi ṣí.
ọkàn yín ti ṣí.
So when you see social bullying, àwọn nǹkan tó wà ń bẹ̀, but if you can face it, at the end of the
Ní àfọpẹ́ bọ́lọ́mọ. Ọjọ́ wo wá nínú yín dùn tó yẹ lè gbàgbé pé "Ah, inú mi mọ̀ dùn lónìí o," tó yẹ pé yọ jọjọ́ mọ́ ní gbàgbé?
Wow, ní mo lè fẹ́ sọ pé nídìí iṣẹ́ wa yìí, á ti tó, mi ò lè kà.
Dúdùn dúdùn làbálẹ̀.
Mi ò lè kà. Mi ò lè kà.
Iṣẹ́ yẹn ń fún yín ní joy?
Ó ń fún mi ní joy.
Lẹ́yìn pé wọ́n bully yín ní social media, tẹ́ ẹ fi sọ pé àìfẹ́ lọ wọṣọ kí yín padà, ẹ fẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì yín padà, kò sí nǹkan míì lẹ́yìn ẹ̀, iṣẹ́ yẹn ń dùn yín nú bẹ́ẹ̀ ṣe fẹ́?
Wọ́n dùn mí nínú. Ìgbà mẹ́gàn tí bá ní mi ò lọ sọ́fíìsì kéde kan, mo fẹ́ rest, ìkọ̀kọ̀ ṣàtúnṣẹlẹ̀ ṣá, tó jẹ́ pé màmá sọ fáwọn ọmọ ọ̀run tó wà lọ́dọ̀ mi pé ẹ jẹ́ kí n lọ ṣe live, ó wù mí kí n lọ ṣe live, mo fẹ́ lọ ṣe consultation fáwọn èèyàn, ó wù mí kí n tú àwọn èèyàn sílẹ̀, ara mi ò ní balẹ̀.
Bọ́ kínní kan máa ń yà mí lẹ́nu, àwọn tí ń ṣe iṣẹ́ yín báyìí, ibi tí wọ́n ti máa ń rí àwọn customer ní òye mi. Bí ẹ bá dé ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, yóò kún. Bẹ́ẹ̀ dé mọ́ṣáláṣí níjọ́ Jímọ̀, yóò kún. Àwọn sáwọn ọ̀run mọ̀lẹ́lẹ̀ ń túlẹ̀, àwọn wo ni ń wọ́dọ̀ yín? Àwọn mùsùlùmí ni àbáwọn kìrìsìtẹ́nì àbáwọn?
Láàrin yẹn, Christian wá sọ́dọ̀ wa, Muslim wá sọ́dọ̀ wa.
Ẹni tó gba Jésù gbà àtẹni tó gba
àfáà wá sọ́dọ̀ wa, pastor wá sọ́dọ̀ wa. Ìwọ tó jẹ́ èèyàn fúnra rẹ̀, ìwọ tí pastor ẹ sọ fún ẹ pé, "Ah, repent, ṣe kéré kan, your reward is in heaven." Pastor tó sọ fún ẹ pé kò repent, ó lo jet. Pastor tó sọ fún ẹ pé kò repent, ó lo Benz. Ìwọ ọmọ ìjọ wa máa ní, "Ah, your reward, accept Jesus Christ as your kéré kan." Má gọrẹ o.
Jáde sọ̀rọ̀ ara rẹ̀.
Jáde sọ́rọ̀ rẹ̀.
Àdúpẹ́. Mo fẹ́ kẹ́ ẹ fún wa ní, kẹ́ ẹ fáwọn èèyàn tí ń bẹ ń lé ní bonanza kékeré kan. Ẹ kàn kọ́, ẹ mọ̀ pé lórí láìfún yín, ẹ mọ̀ kọ́ àwọn èèyàn lẹ́lẹ́ ni pé tára ọmọ yín bá ń gbóná, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Ẹ kàn fún wọn bónọ́ọ̀sì nǹkan kan kékeré tí ò tó bí àgbo tí wọ́n lè ṣe nínú ilé fúnra wọn tí wọ́n máa lò kó tó di pé wọ́n wà kàn sí yín lọ́fíìsì yín.
Bonanza tí mo lè fòdodo wa lé pé màá sọ bọ̀sẹ̀dẹ̀ kíkà kan fi lè bẹ̀rẹ̀. Ìwọ tó bá wá, tó bá ní ààyè pásítọ̀ mi wọ́n fún wa níṣẹ́, iṣẹ́ yóò kì í jẹ́ lára ẹ̀. Tó bá rí pé ó wọṣọ dúdú, tó bá rí pé kò bẹ̀lí ara mu, change ẹ̀ sí pupa. Tó bá rí pé ó wẹ̀ pupa kò ló, change ẹ̀ sí white. Tó bá wá rí pé o ti wọṣẹ wọṣọ, orí ẹ̀ ti fẹ́ yí, kò ṣiṣẹ́, jẹ́ àṣejẹ́. Tó bá rí pé o tún jẹ́ àṣejẹ́, kò gbà, tún ṣe kọ́ mi gbé ẹbọ. Tó bá tún rí pé o tún ṣe ìkankan máa bá ìṣẹ̀dá yẹn, á ṣe kí ni á bá mu. Tí bá ní kí n sọ ewé fún ẹ̀yìn sìn wò ó, ọmọ ìyá mi ó lè máa ṣiṣẹ́. Ìjà wá, ìjà òsì, always guiding.
Ìmọ̀ràn tó dáa ni. Bẹ́ẹ̀yàn bá ṣe èyí tí ọba mú kó tún gbìyànjú mi.
Bẹ́ẹ̀.
Àdúpẹ́. Tẹ́ ẹ bá lọ bọ nǹkan lọ́yẹ́ lọ́tún lósì, bóyá ẹ lọ bọ̀gún bọ gbábọ̀ àwo ọ̀kọ̀ bàbà sáàsùn, tẹ́ ẹ bá padà dé, bóyá ẹ lọ túyàn lẹ́ẹ̀mọ́ sọ́hun, tẹ́ ẹ bá padà dé, kí làwọn nǹkan tẹ́ ẹ máa ń ṣe Tó fi jẹ́ pé kéèyàn má wo ogun ológun?
Kí tó lọ lèmi ti máa ń béèrè consultation. Màá ti kọ́kọ́ béèrè. Tí bá ti béèrè, kí tó dáwọ́lé iṣẹ́ yẹn, àwọn nǹkan tí mo máa ṣe fúnra mi, màá ti ṣe. Tí bá dẹ̀ tún wá ṣe tán, àwọn nǹkan tí mo tún máa ṣe fúnra mi, màá tún ṣe. Àmọ́ ó ní àwọn nǹkan tí mo fẹ́ sọ tí mo rí pé ó ń dààmú àwọn ọ̀pọ̀lọpọ̀ púpọ̀ nínú àwọn obìnrin. Ìwọ obìnrin, o ò mọ ìyàtọ̀ láàrin ẹgbẹ́ ń ṣe mí, o ò mọ ìyàtọ̀ láàrin pé ayé ń ṣe mí, o ò mọ ìyàtọ̀ láàrin pé ààyèyé ẹgbẹ́ mi ni kò jẹ́ rí ilé ọkọ gbé. Gbogbo obìnrin tó wà ń tà sí, ọmọ omi ni wọ́n. Gbogbo obìnrin tó wà ń tà sí, ọmọ Yemọja ni wọ́n. Obìnrin míì wà, you have nagging attitude and you want to stay in your husband house, o ò lè rí ilé ọkọ, o máa ṣiṣẹ́ ẹgbẹ́ táyà. Though ẹgbẹ́ is real, a ní ọkọ ọ̀run, a ní ẹgbẹ́. Ẹgbẹ́ ọkùnrin gan lẹ́gbẹ́, obìnrin lẹ́gbẹ́. Àmọ́ ṣẹ́gbẹ́ ló ń dẹ̀ láàmú, ṣóríṣà ló ń dẹ̀ láàmú lọ́mọ ìyàtọ̀ ẹ̀.
Ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì, ojoojúmọ́ tá a bá lọ sókun, ẹlòmíì kọ́ wọn máa pe yèyé, wọ́n ní kí lọ ṣèkọ́ báyìí. Yèyé, bí mo ṣe wà yìí, ìgbà tí mo ṣe ṣẹ̀ṣẹ̀ ni mo ṣe lọ sókun, mi ò báyọ̀ ṣeré létí omi. Kò ṣe gbogbo wa pátápátá, kò ṣe gbogbo wa pátápátá ni òrìṣà wa jẹ́ òrìṣà omi. Ẹ máa gbọ́ pé yèyé, mo sì fi jẹ́ gbélélẹ̀, kò ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́.
Kò ṣàwárí ara ẹ̀.
Ṣàwárí ara ẹ̀. Ó lè jẹ́ pé Ṣàngó ni ẹ́ tó fẹ́ kú sí etí omi, ọmọlẹ́gbẹ́ ni mí. Ó lè jẹ́ pé Ọbàtálá ni ẹ́, ó fẹ́ kú sí ibi tó jẹ́ kó gbé pèsè lọ, wọ́n wá bọ́ sí etí odò, ọmọ ẹlẹ́bẹ́ ni mí o, kò lè gbà o.
Tí wọ́n bá jọ ọmọ Ọ̀ṣun, bóò ni ó ṣe mọ̀?
Tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, by consultation a máa mọ̀. Ànígbà mi máa ń wà, ó máa ń ní àwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ téèyàn fi máa mọ̀.
Tí èèyàn lè mọ̀ fúnra èèyàn lè mọ̀ fúnra àwọn àpẹẹrẹ wo lèèyàn
Èèyàn lè mọ̀ fúnra rẹ̀ torí pé àwọn àpẹẹrẹ, ìgbà tí èmi ṣì wà lọ́dọ̀ daddy mi, bóyá bí 18 years, wọ́n ní ẹ̀mọ àwa sẹ̀lẹ̀, wọ́n ní mèrè ni mí, àjẹ́ ni mí, oṣó ni mí. Wọ́n wá mú mi lọ sódò lè pé kó lọ ṣiṣẹ́ fún mi. Bó ṣe wá fẹ́ mú mi lọ sódò yẹn, wòlíì kan wá jáde pé ẹni tẹ́ ẹ̀ mú lọ sódò yẹn, pé òun rí pé kankan ti odò, ó ń dá iṣẹ́ yẹn, ó ń dá padà. Wọ́n ṣàwọ̀ báyìí pé ìríkúrè ni wòlíì yẹn lórí. Ìgbà tó máa mú mi lọ sódò, lóòótọ́ lóòótọ́, kìíní yẹn jáde lóòótọ́. Bí kìíní yẹn, ìgbà tí mo ṣe wá ṣe ìṣẹ̀ṣe ni mo wá rí pé gbogbo odò kọ́ ni wọ́n máa sọ pé odò ni mo ṣe mọ̀ pé odò obìnrin wà, odò ọkùnrin wà. Ìgbà tí wọ́n ṣe ìṣẹ̀ṣe ni mo wá rí pé oh, ṣé nǹkan tí mo rí lọ́jọ́ kìíní àná, olú odò ló jáde sí mi.
Wow, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kó tó di pé ń gbẹ́bùn yín fún yín, eléyìí tá a máa ṣe lórí ètò yìí, a máa play àwọn game kan, yes or no ni, bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Ìyẹn bíi 3 minutes la máa ṣe. Mo lè béèrè pé nínú cameraman yìí àti cameraman yìí, pé ta lẹ fẹ́ràn jù, ẹ sọ pé lágbájá. Tí n bá ti dárúkọ wọn, ìbéèrè bíi mẹ́rin náà ni ìyún àmọ́ fi ṣàjà balẹ̀ ni. Ṣé ẹ ready?
Ready.
Ẹ máa gbọ́ orin Yorùbá dáadáa?
Ah, mi ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá o.
Ìbílẹ̀, hip hop lẹ máa gbọ́?
Mi ò gbọ́ àwọn kan bẹ́ẹ̀ yẹn o.
Ẹ sì máa gbọ́ orin ìbílẹ̀?
Ẹ, mo máa ń gbọ́ ìbílẹ̀, but ìṣẹ̀ṣe àti ìgbà tí mo ṣe wà nínú ìṣẹ̀lẹ̀. Àwọn orin Ẹ, mo máa ń gbọ́ gospel.
Ẹ máa gbọ́ gospel? Dáadáa?
Not really, but mo ń try.
Dáre Melody or Atóríṣe?
Alright.
Ẹ mú kan.
Atóríṣe.
Atóríṣe. Nínú ká ẹ wo fíìmù àti ká ẹ gbọ́ orin, èwo lẹ fẹ́ràn jù?
Ah, mo like film. Mo máa wo
Ẹ máa wo fíìmù. Ok. Nínú doggy, scissors, èwo lẹ fẹ́ràn jù?
Doggy.
Látẹ̀yìn?
Yes.
Ó yé mi. Rice, swallow?
Rice.
Rice. Shoe or palm?
Palm.
Ẹlẹ́ẹ̀ máa wo fíìmù dáadáa. Ògògó or Yínká Quadri?
Ògògó.
Ọdúnládé Adékọ́lá or Fẹ́mi Adébáyọ̀?
Ọ̀gá mi ni wọ́n sọ, Fẹ́mi Adébáyọ̀.
Ok, ẹ ṣe pàṣíà. Sanyẹ̀rì or Kamilu Kompo?
Kamilu.
Wow. Bàbá Àwórì or Apá?
Láwòrí.
Wow, that was very good. Stay in Nigeria or abroad?
Pẹ̀lú iṣẹ́ mi yìí, bó ṣe ń wù mí pé kí n máa lọ, kí n máa bọ̀.
Ẹ gbọ́dọ̀ mú kan. Tẹ́lẹ̀ tó yẹ pé tó bá ní pé ibo ló wù yín jù kẹ́ base, ẹ má ẹ gbà àgbà ń sìn ká gbà pé ẹ kì í sọ ọmọ Nàìjíríà báyìí, wọ́n wá fún yín l'option, Nàìjíríà or US?
UK.
UK. Ó dà báwọn. What else? Alcohol or soft drink?
Alcohol.
Wow, àbúrò ìbúrò ní lóòótọ́. Nínú kẹ́ ẹ gẹrun àti kẹ́ ẹ ṣerun?
Kì í ṣe irun.
Kẹ́ ẹ ṣerun. Èèyàn dúdú or èèyàn pupa, èwo lẹ fẹ́ràn jù kẹ́ ẹ máa date?
Oh, ẹni tó ògo bá wà lára ẹ̀.
Ok, ògo sì rèé, máa ń rìn kí ni ó lè wà lára èèyàn dúdú tàbí èèyàn funfun.
Pupa.
Nínú kọkùnrin ga tàbí kọkùnrin kúrú, èwo lẹ fẹ́?
Kí ògo ṣáà ti wà.
Ká ẹ̀já gbà káwọn méjì ló lógo.
Ok, ah, gíga.
Ẹ like ọkùnrin tó bá ga. Nínú kọkùnrin máa tọ́jú yín gan, kówó wà lọ́wọ́ ẹ̀, kó máa tọ́jú yín, ṣùgbọ́n kó má like rúnrún, kó má like sex, àti kọkùnrin lè rún yàn pa, kó má sòwò lọ́wọ́ ẹ̀, ó yẹ pé ẹ̀yin náà lẹ́tùn máa.
Ìtọ́jú.
Ìtọ́jú. Ẹ̀yin ọ̀fẹ́ rúnrún.
Ìtọ́jú.
Ẹ̀fẹ́ tètè gbó ẹni ẹlẹ́ni. Tọ́ ṣé ẹ ní ẹ wà ní orí ayélujára?
Bẹ́ẹ̀ ni sọ.
Orúkọ wo lẹ̀ ń lò lórí TikTok, Facebook, Instagram?
Omífúntọ́ Ọ̀ṣunlẹ̀wà.
Lórí mẹ́tẹ̀ẹ̀ta?
Yes.
Lórí Facebook, ẹ̀yin wa, Omífúnṣọ́ Ọ̀ṣúnlẹ̀wà. Lórí Instagram, Omífúntọ́ náà?
Yes.
Ọ̀ṣúnlẹ̀wà. TikTok, Omífúntọ́ Ọ̀ṣúnlẹ̀wà.
Ọ̀ṣúnlẹ̀wà.
Kí ni nọ́mbà yín? Níbo làdírẹ́sì ọ́fíìsì yín wà táwọn èèyàn bá fẹ́ wá kàn sí yín? Torí inú àwọn nǹkan tá a sọ yìí, ààrẹ ni tí nǹkan yẹn ń ṣe tó ti wò pé, "Ah, jẹ́ ń lọ sọ́dọ̀ lágbájá."
07040410741.
Ẹ rọra pè lẹ́ẹ̀kan sí.
070 40 41 07 41.
070 40 41 07 41. Níbo lọ́fíìsì yín wà?
Mo operate ní Sango, mo tún operate ní Pápá.
Ní ìpínlẹ̀ Ògùn?
Yes.
Ok, ẹ̀yin yẹn wa, òun lẹ ti gbọ́ yẹn. Tí ẹ bá fẹ́ kàn sí wọn, ẹ pè wọ́n sórí nọ́mbà tí wọ́n dárúkọ yẹn, òun náà lẹ́ ń wò lójú tẹlifíṣàn yín yẹn, tí ẹ sì láǹfààní láti sọ gbogbo nǹkan tó bá ń ṣe yín fún wọn, tí Ọlọ́run ọba mi ó sì bùkátà bóyá bùkátà ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run Olódùmarè kó gbà fún wa. Ẹ jẹ́ n fún yín lẹ́bùn tí àwọn ọ̀gá wa ní ká fún yín, torí báwọn èèyàn bá ti wá sórí ètò báyìí ni àmọ́ láǹfààní àti fún wọn lẹ́bùn wípé kí wọ́n bá a lò bẹ́ẹ̀. Láti iléeṣẹ́ Dr. Tèmítáyọ̀ Tradomedical Center tí wọ́n ń ṣe oògùn egbògi B&C capsule, òun lẹ̀ ń wò yìí. B&C capsule yìí, eléyìí wọ́n ní máa to egungun, béèyàn bá ti ṣiṣẹ́ tó ti rẹ̀ ẹ́, yóò tu egungun. Eléyìí multi capsule yìí, òun máa ń fọ ẹ̀jẹ̀, flusher ni. Tí kòkòrò bá wà lára ọmọ, tẹ́ ẹ bá lò ó fún un, yóò fọ gbogbo ẹ̀ tí ó sì mọ́ kànga. Wọ́n ní ká fún yín. Tó bá tásìkò tẹ́ ẹ dúpẹ́ papọ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn eléyìí tó kù ń bẹ̀, ìyẹn láti ọ̀dọ̀ ọ̀gá wa pàtàkì pàtàkì, ìyá wa Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí, wọ́n ní ká fún yín ní aṣọ eléyìí. Ẹ mọ̀ pé aṣọ àwọn obìnrin ni. Mo sì inú mi dùn pé ìbílẹ̀ lẹ́yìn náà. Wọ́n ní ká fún yín ní aṣọ òkè pé kẹ́ ẹ lò ó yún àdìrẹ. Wọ́n sì ní ká fún yín ní ìwé yìí. Àwọn ní aláṣẹ àtòlùdó iléeṣẹ́ Sumikran TV ní orí ẹ̀rọ ayélujára káàkiri. Wọ́n ní ká fún yín lélẹ̀ náà kẹ́ ẹ máa jọ́ọ̀tì àwọn nǹkan yín sínú ẹ̀. Ìyá wa tún ní ká fún yín ní towel yìí, customized towel ni. Wọ́n kọ lára rẹ̀, wọ́n kọ ìgbàlódé àti ìrírí show sí. Sumikran TV náà ni wọ́n ní ká fún yín wípé tẹ́ ẹ bá ti wẹ̀ tán ó, kẹ́ ẹ máa fi nu ara kí gbogbo ẹ̀ ó lè máa ṣe yémú bí ìdodo ẹ̀fọn. Ṣe wá rí kọ́ọ̀pù eléyìí tiẹ̀, èèyàn máa fi mu bẹ́ẹ̀ sílẹ̀ fẹ́ràn kẹ́ ẹ máa da nǹkan yà wọ́n. Bẹ́ẹ̀ bá wà ní live lórí TikTok, ẹ kàn ra sí, ẹ ra gbé kìnìún sẹ́gbẹ̀ẹ́, ẹ máa ṣẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀, omi wọn sì bó wà ń bẹ̀. Irú bàbá tó fẹ́ jánà mọ́ kìnìún lẹ́nu jọ́ sí, ẹ mọ̀ kí báwọn náà ṣe gbé dání ni. So ìyá wa náà ló ní ká fún yín, kí Ọlọ́run Olódùmarè kó bá wa ṣe dáadáa fún ẹ. Dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Abímbọ́lá Adéyẹmí Babátúndé pẹ̀lú gbogbo àwọn crew tàjọ ṣiṣẹ́. Mo dúpẹ́. Ìyá wa Abímbọ́lá, ègún tó máa ń jẹ́ kí ọmọ ológo kó nájà òfò, irú ègún bẹ́ẹ̀ kò ní mọ̀nà lẹ́yìn.
Àṣẹ.
Ègún tó máa ń jẹ́ kí èèyàn ní kòríta ògo kéèyàn jábọ́, irú ègún bẹ́ẹ̀ kò ní mọ̀nà lẹ́yìn. Ègún tó máa ń yọ̀ǹda ọjọ́ orí àmọ́ tí kò yọ̀ǹda ògo tó bá mu, irú ègún bẹ́ẹ̀ kò ní mọ̀nà lẹ́yìn.
Àṣẹ wá.
Ẹ̀ẹ́rọ àrùn gbà, ẹ̀ẹ́rọ ògo lò, ẹ̀ gbogbo mo fẹ́ yé Elédùmarè máa Bá yín fẹ́ gbogbo mukọ̀mukọ̀ yín, Elédùmarè máa bá yín kọ̀.
Àṣẹ wà.
Ajé tí gbére pàdé olókun kó má gbére pàdé olókun mọ́, kó wá gbére tí wá fún yín.
Àṣẹ.
Ajé tí gbére pàdé ọlọ́sà kó má gbére pàdé ọlọ́sà bọ̀, kó wá gbére tí wá fún yín.
Àṣẹ o.
Torí pé wọ́n ní ajé yalé alára ó pa lára, ajé yalé ajérò ó pàjérò, Ajé yalé ọ̀rẹ́gùn ó pàrẹ̀gùn.
Àṣẹ. Àṣẹ.
Àsìkò tí ajé bá máa yalé yìí kò wá ní parí tẹbí tará tọwọ́tọwọ́ àti gbogbo àwọn olólùfẹ́ wa àtàwọn crew àti ẹni tó wà níwájú mi.
Àṣẹ o. Àṣẹ o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ o. Orí bẹ́ẹ̀ tó ń tolúwo tó fẹ́ ní tòjú gbọ̀nà ọ̀rọ̀ tarúgbó bá sọ́lẹ̀, ó dègùn, ó dàṣẹ, ó dìmúlẹ̀ bí ó sì rí nu. Adúpẹ́ lọ́wọ́ yín. Ìmọ̀ràn mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n tí ń wò wá lé mọ̀ràn lórí ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ believe pé tẹ́ ń bá bàbá ń ṣẹ̀ṣẹ̀ ṣe à ń ṣẹbọ, à lè wọ àlùjánnà, iná làáwọ̀, kò sí kíní kan yẹn fayọ̀ àìsá ni bí ìgbà pé bàbá wọn lọ́dáná. Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ìmọ̀ràn wa ní pé ìṣẹ̀ṣe òun làgbà. Kò dẹ̀ sí ìdílé, mo ti sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, kò sí ìdílé tí oníkálukú wa ti jáde, ìṣẹ̀ṣe wà ń bẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé mò ń treat case ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyàwó àáfàá ni, ìyàwó àáfàá tó jẹ́ pé míṣọ́nà, tó jẹ́ pé fúnra rẹ̀ àkọsáré bọ́ta láàrin òru, ó ní òun máa rí ṣọ́ọ̀gù, òun máa rí kinní kan tàdẹ̀wò tó dẹ̀ jẹ́ pé kinní yẹn wà lórí ẹ̀ lóòótọ́ lóòótọ́. Àmọ́ nígbà míì máa wà, ó lè máa ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀ kó má fojú hàn. Ó lè máa ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀, ó lè jẹ́ pé ìṣẹ̀ṣe tíyàwó ẹ fẹ́ ṣe yẹn, ó máa ran ìwọ tó jẹ́ àáfà lọ́wọ́. Tó bá tún nǹkan tó bá rí tí wọ́n wá pé ìyàwó ẹ̀ wọlé, ìyàwó mi yá sáré bá mi wọ kiri nǹkan tó bá bọ̀ tà sọ ni.
Oníkálukú ló níbi tó farapamọ́ sí.
Tó farapamọ́ sí.
Òun lẹ gbọ́ òun, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà ńlé. Ẹlòmíì tí níbẹ̀ yẹn bá gba Jésù bọ́ gbà náà bí kódà o, ṣùgbọ́n ẹ rántí pé bìkan la ti bẹ̀rẹ̀. Èmi àwọn ọbẹ̀ àwọn èèyàn léèrè pé nígbà ẹ bá ní àwọ̀ náà àwọ̀ náà láì ṣe náà búrẹ́dì, àwọn bàbá wa tí wọ́n ti kú, tí wọ́n ti lu ayé kí Islam àti Christianity ò tó dé, ń bọ̀ wọ́n wọ̀. Kọ́lọ́run Olódùmarè ó ṣàánú wa. Ẹ já máa lọlé, ẹ jẹ́ ń gbẹ́rù yà wá fún wọn, kí wọ́n máa kí máa yọ̀ǹda wọn, kí gbogbo ẹ̀ ó lè máa lọ ní rẹ́gẹ́dẹ́ fín. Lóko aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́ yìí, Summycrown TV náà láà fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ wà nílé látàárọ̀, tẹ́ ẹ ti ń wò wá, yálà lórí fóònù tẹ́ ẹ ti ń tẹ̀, yálà lórí tẹlifíṣàn, yálà lórí Instagram, TikTok, Facebook tẹ́ ẹ ti ń gbọ́ wa. Kò ní burú, kò ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan wa o. Ìyá wa Abímbọ́lá, ẹ ṣé o, ẹ̀ ní délé bókú ọmọ o. Kò ní burú, kò ní bàjẹ́ fún yín. Ìfẹ́ tá a fi kóra wa jọ, Ọlọ́run bá mi ò ní bomi pa náà fẹ́ náà. Mo kí dìrẹ́kítọ̀ wa dáadáa, gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn kámẹ́rà tí wọ́n dúró gbágbágbá bí àjẹ́ tí ń sọ́lé Olódùmarè, ẹ ṣé o, kò ní burú fún yín o, lágbá Ọlọ́run bá mi, ẹ ní tẹnugbó lọ bí ọ̀wọ́. Gbogbo ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì wa nílé agbára lọ́nà náà la kí. Thank you, God bless you. Murphy Àlàbí ló kọ tèmi jẹ́ nílànà onímọ̀ tí wò sùn sùn sùn. Adúpẹ́ lọ́gbọ̀ àwọn tí wọ́n fún wa lẹ́bùn ìbẹ̀rẹ̀ látòrí bàbá wa Dr. Tèmítáyọ̀ Adéyẹmí ọmọọba, kò ní burú, kò ní bàjẹ́ fún yín o, àtìyá wa Abímbọ́lá, lágbà Ọlọ́run ọba, ibi tẹ́ ẹ ti ń rówó tẹ́ ẹ fi ń fáwọn àlejò wa lẹ́bùn, àgbà náà ò ní wọbẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ já máa lọlé, ijọ́ míì látún pàdé lórí ètò yìí pẹ̀lú àlejò míì tẹ́ ẹ ti kọ sí comment pé ká tún gbé wá. Ẹ̀yin náà láǹfààní àti kọ sí comment pé ká gbàlejò báyìí wá, á sì mú wá fún yín gẹ́lẹ́ bá a ṣe mú ìyá wa wá fún yín lónìí tẹ́ ẹ sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lórí àwọn social media handle wa. Ẹ lọ sórí Instagram, Summycrown TV, àwa ń bẹ̀. Ẹ lọ sórí Facebook, à ń bẹ̀ ń bẹ̀, Summycrown TV, à ń bẹ̀ ń bẹ̀. Lórí Instagram, àwa ń bẹ̀, TikTok, gbogbo ẹ̀rọ ayélujára pátápátá. Ẹ subscribe sí YouTube wa kẹ́ ẹ lè máa rí notification tá a bá ti upload iṣẹ́ tí gbogbo ẹ̀ ó sì máa dùn wọ̀nà. Eléré wo lẹ́yìn tó fẹ́ ká tún gbé wá lọ́sẹ̀ tí ń bọ̀? Ẹ tẹ̀ sójú ẹ̀ ní comment. Ẹ kú kalẹ̀, kò ní burúkú, ní ìbàjẹ́. Thank you, God bless you, bye for now, ó dàbọ̀.
Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ orí. Ìgbà kan ti lọ, òmíràn lẹ́wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbọ́. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbọ́. Ìgbà Ìgbàlódé. Ìgbà ara là ń búra ṣe. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ.
Ìgbàlódé.